Yeah. Thank you. No, not bad. I'll try.
Mi ì dẹ̀ fẹ́ distract ẹ, but ó ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Yeah.
Ṣé kò sí?
No. Kò ń ṣe nǹkan tó le. Darling, I want to appreciate you fún gbogbo nǹkan tó ń ṣe fún family wa. Orí lọ́lọ́run fi ẹ ṣe, o ò dẹ̀ ní dìrú. You are really trying and Ọlọ́run máa máa bless ẹ sí. So, mo rò lọ́kàn ara mi pé kí n raise owó kí n fún ẹ kó fi support business ẹ. Ah, kì í ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ raise ẹ o. Ó ti wà ní account mi, mo kàn ń béèrè permission kí n transfer ẹ fún ẹ.
O fẹ́ fún mi lówó?
Something like that. For the business.
O fẹ́ yá mi nìyẹn o.
Ah, rárá, mi ò yá ẹ.
Oh, okay, o fẹ́ fún mi lówó kí n fi ṣe business.
No, kó fi support business ẹ, like kó fi kún. Actually, mọ́tò ni mo kọ́kọ́ fẹ́ fi rà fún ẹ, but mo rò lọ́kàn ara mi pé ó lè má make sense ni mo ṣe ní kí n kówó yẹn fún ẹ.
Ah, orí yọ ẹ́ pò fi owó yẹn ra mọ́tò. Orí ìyá ẹ yọ ẹ́ pò fi owó yẹn ra mọ́tò. Ha!
Kí ló dé?
Ah, mi ní gbà lọ́wọ́ ẹ̀. I will not take it. Mi ní gbà.
Why?
Why? Aramide, ọkọ ni mo jẹ́ sí ẹ.
I'm not disputing.
Listen, listen to me when I'm speaking.
Okay.
I'm your husband, right? And nǹkan lè máa lọ bó ṣe yẹ kó lọ, but at least mo ń try. Mo ń ṣẹ̀tọ́ mi nílé.
Mo ń try, baby.
So then I don't need your money. I don't understand. O fẹ́ fún mi lówó. So, oh, ó yé mi. O fẹ́ switch role. You want to be the husband so that I'll be the wife.
No, It's far from
Àbí? No, it's fine. Ó yé mi. I don't need your money. So get.
Darling.
Mú owó ẹ̀ dání, mú owó ẹ̀ dání.
Darling.
Tóbìnrin bá ti bẹ̀rẹ̀ sí ní fún èèyàn lówó nílé, ibẹ̀ ní problem ti máa ń bẹ̀rẹ̀. O ti ń feed mi. Ibi tó ti máa ń bẹ̀rẹ̀ nìyẹn.
Ah, no, darling, that's not.
No, ó yé mi. Ó yé mi, mo mọ̀ nǹkan tó ń try láti ṣe. Bó ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn. But o fẹ́ fún mi lówó. Bó ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn, wá di investor, right? O invest into the business. Èmi máa bá monitor business náà, máa fún ẹ annual report. Bí wọ́n ṣe ń lọ, bá ṣe ń spend and bá ṣe ń ṣe everything. Bó ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn, very soon. Ó máa di pé ẹ darling, sáré bá mi fọ bra yẹn, darling, sáré bá mi arrange pants yẹn. Àbí bó ṣe máa bẹ̀rẹ̀ kọ́ nìyẹn.
That's not the plan. No, mo
What nonsense! Keep your money, woman! Mi rà ìgbéwò nonsense, má bá mi má ever try pẹ̀lú mi pọ́n. Kí ló fẹ́ fún pẹ́? Ó fẹ́ fún mi lọ́wọ́. Gẹ́gẹ́ bí ọkùnrin tí mo jẹ́. Ah,